Aláròye máa wí o.
Èyí ni bí Ọlọ́run ṣe kó Saheed Balogun yọ nínú ewu. Gbajúmọ̀ òṣèrékùnrin ilé wa Saheed Balogun, tí àwọn èèyàn tún mọ̀ sí Wàlátà, ti sọ ohun tó ṣokùnfà apá ẹyọ kan ṣoṣo tó hàn nínú agbádá tó wọ̀ nínú fọ́tò ọjọ́òbí ẹ̀. Ọkùnrin tó jẹ́ gbogbo nǹkan tó wọ̀ tó fi ya fọ́tò lọ́jọ́òbí ẹ̀ tó wáyé lọ́jọ́ 5 oṣù kejì ọdún yìí, látòrí agbádá, fìlà títí kan bàtà ẹsẹ̀ ló jẹ́ funfun, ti ní ọ̀rọ̀ náà ní bá ní. Saheed tó pé ọdún 68 lọ́sẹ̀ tó kọjá lọ yìí sọ gbogbo àdánwò tó fojú wì nínú ọdún 2024 tó kọjá lọ yìí, àti pé ó kù díẹ̀ kí òun ṣe ọjọ́òbí òun lọ́dún yìí ni èṣù tún gbógun nígbà tí àjálù kan tún yọjú. Nínú fọ́tò tọkùnrin onítìátà yìí gbé sórí ayélujára ni wọ́n ti wé báńdéèjì mọ́ gbogbo apá rẹ̀. Nígbà tó ń fẹ̀mí ìmoore hàn sí gbogbo àwọn tó dúró tì í, ó ní nǹkan tó lágbára gidi gan-an ni. Lóṣù kejì ọdún tó kọjá lọ lọ́jọ́òbí mi, ọkàn mi kún fún ayọ̀ àti ẹ̀mí ìṣeéṣe pẹ̀lú àwọn ètò tí mo ti là kalẹ̀, àfi bí àdánwò tí mi ò rò kàn ṣe ṣẹlẹ̀. Èyí tó burú jù ni bí mo ṣe pàdánù ọmọ mi àtàtà obìnrin kan tó kún fún ìfẹ́. Èyí bà mí lọ́kàn jẹ́ gidigidi kọjá òye ẹ̀dá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fáwọn èèyàn tó dúró tì mí lásìkò ìṣòro yìí. Pẹ̀lú ìrètí kíkún ni mo tún fi bẹ̀rẹ̀ ọdún yìí, àfi bó ṣe ku ọjọ́ díẹ̀ ṣáájú ọjọ́òbí mi ni èṣù bá tún gbógun. Fún àwọn tán ti ń béèrè ìdí tó fi jẹ́ pé apá kan ṣoṣo ni mo yọ síta nínú aṣọ tí mo wọ̀ nínú fọ́tò tí mo yà lọ́jọ́òbí mi rèé. Ju gbogbo rẹ̀ lọ, mi ò ní yé máa sọ alihamudulilayi nítorí Ọlọ́run Allah kò ní kọ̀ wá tì. Àwọn àdánwò máa ń dìde láti dán ìgbàgbọ́ wa wò. Nítorí bẹ́ẹ̀, má kàn ṣànàgẹ̀rẹ̀ bẹ́ẹ̀ lásán, ṣe ọkàn akin kí o dúró ṣinṣin, kí Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa. Tẹ́ ò bá gbàgbé, lóṣù kẹwàá ọdún tó kọjá lọ yìí ní Saheed pàdánù ọ̀kan nínú àwọn ọmọ rẹ̀ obìnrin, Senat, tó bí kí òun pẹ̀lú Fathia Balogun tó jẹ́ ìyàwó ẹ̀ àtijọ́ tó máa ṣàbíamọ́. Senat tó ti dàgbà tí ọ̀pọ̀lọpọ̀ tó bá Saheed dárò ikú rẹ̀ júwe gẹ́gẹ́ bí ọmọ dáadáa àti ẹni tó lójú àánú. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.